TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Yorùbá bọ̀, wọ́n ní ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ̀lú, ọ̀tọ̀ ní títọ́lú wò. Mo rò pé àwọn bàbá wa sọ pé bí a ti ń ṣe nílùú tiwa o, wọ́n ní èèwọ̀ bòmíì ni. Nídìí ilẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, àbí ká sọ pé ní ilẹ̀ Yorùbá, bí wọ́n bá jọba láyé ìjọ́un, tí mo sì rò pé wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ láyè ìsìn, bí wọ́n bá jọba, wọn á bi Ifá léèrè, wọ́n á ní kẹ́lẹ́rìí pé kó tó àwọn sọ́nà. Nígbà míì Ifá máa mú àbúrò tí ó fẹ̀gbọ́n sílẹ̀. Ìgbà míì kẹ̀rẹ̀, ọba lọ́la náà ni ó padà bọ́ sórípò ọba. Ọ̀rọ̀ rẹ̀ o láti ìlú kan ni. Ìlú wo? Ìlú Ògbómọ̀ṣọ́, níbi tí wọ́n pa Ẹlẹ́mọ̀ṣọ́ sí jọ́ kìíní àná, tí Ṣọ̀ún Ògúnlọ́lá tó pa Ẹlẹ́mọ̀ṣọ́ sí nílùú tá à ń pè ní ìlú tí wọ́n ti gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́ tí àsúnkì tó bá tí wọ́n pè ní Ògbómọ̀ṣọ́. Ìyẹn ni pé ìlú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ mà ní o ló jẹ́ pé Ṣọ̀ún Ògúnlọ́lá tó pa tó di pé òun ló pa Ẹlẹ́mọ̀ṣọ́ ńjọ́ kìíní àná. Látijọ́ náà ni wọ́n ti sọ ìlú tó tẹ̀dó sí ní Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún náà sì ni wọ́n jẹ nílùú náà látijọ́ náà. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ wọn a máa pè ní Ṣọ̀ún nítorí pé ẹni tó tẹ̀lú náà dòńgbà náà jagunjagun ni. Orúkọ ẹ̀ sì máa jẹ́ Ṣọ̀ún Ògúnlọ́lá. Ló fi jẹ́ pé dọ́là ọ̀sẹ̀ ìlú Ṣọ̀ún, Ṣọ̀ún ni wọ́n ń jẹ ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n á sọ pé Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ gbàgbé pé ní ọdún tó kọjá, bí ọdún 2 sẹ́yìn, ó náà ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ máa gbéṣẹ́ o, èèyàn ọba tó kúrò ńbẹ̀ tó gbéṣẹ́ láìpẹ́ yìí. Látìgbà náà ló ti di pé ta ni ó jọba, ta ni ó bọ́ sápèrè, ó ń wáyé láàrin àwọn ọmọ oyè, ìyẹn ni pé àwọn ọmọ ọba. Ìdílé tí máa ń jọba, wọ́n ní fọ́ọ̀mù kan tí wọ́n máa ń tà. Gbogbo ẹni tó bá gba fọ́ọ̀mù nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ọba, wọn á wá kó wọn lọ fún àràbà ìlú, àràbà l'Ògbómọ̀ṣọ́. Òun ni ó bá wọn lé o. Ẹni tí òṣùwọ̀n tiẹ̀ bá kún jù, òun náà ni wọ́n mú gẹ́gẹ́ bí ọba. Nígbà náà ni wọ́n fi onítọ̀hún lé àwọn ọ̀wàrẹ̀fà, ìyẹn ni pé àwọn afọbajẹ ìlú, ni wọ́n fi lé lọ́wọ́ pé ẹni tí Ifá mú rèé o, òun ni òṣòdù tiẹ̀ ló kún jù. Lásìkò yìí náà ni àwọn ọ̀wàrẹ̀fà ni wọ́n ṣe ní tó yẹ kí wọ́n ṣe fún un, wọ́n sì wá múrú ẹni bẹ́ẹ̀ lọ́ọ́ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tó di ti ẹni tí wọ́n mú lọ́wọ́lọ́wọ́ yìí, tẹni tí wọ́n mú lọ́wọ́lọ́wọ́ yìí o, níbi ìjẹta síjẹrin, ṣàdédé la gbọ́ wípé ẹnìkan ti wà tí wọ́n ti mú nílùú Ògbómọ̀ṣọ́. Máa bá mi gbé àwòrán onítọ̀hún sí àtorúkọ rẹ̀. Ní àkọ́kọ́ náà, àkọ́gbọ́ pé pásítọ̀ ni wọ́n ní wọ́n ń jọ́sìn ní, wọ́n jẹ́ pásítọ̀ ní ilé ìjọsìn kan tá a mọ̀ sí The Redeemed Church of God, the Redeemed Christian Church of God, tá a mọ̀ sí Rìdíìmù, tí bàbá wa dáadáa Adébóyè Tí wọ́n jẹ́ Enoch Adébóyè, tí wọ́n jẹ́ olùdarí ibẹ̀. Ṣùgbọ́n bàbá yìí tí wọ́n mú yìí, Amẹ́ríkà làwọn fi ṣe bùgbé. Wọ́n mú wọn, wọ́n lòun ní ọ̀pọ̀n sókàn. Wọ́n sì ti mú wọn lọ sọ́dọ̀ Gọ́fúnà Ṣèyí Mákindé nílùú Ìbàdàn. Ó dàbí wípé gọ́fúnà náà ti buwọ́ lù ú. Àmọ́ lẹ́yìn tí a rí ẹni tí wọ́n yàn ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí náà, lábámà tó rí tí awuyewuye dìde o, tí àwọn ará Ògbómọ̀ṣọ́ sọ pé rárá o, pàápàá jùlọ àwọn afọbajẹ àti àwọn olórí ìdílé tí wọ́n máa ń jọba. Olórí agboolé yìí ni wọ́n bá yarí o wípé ẹni tí wọ́n mú yìí tí ń ṣe pásítọ̀ yìí, wọ́n ní rárá o, kò tẹ̀lé òfin, kò tẹ̀lé ní tá a lè pè ní due process, ẹsẹẹsẹ tó yẹ kí wọ́n tẹ̀lé. Ẹ gbọ́ bí mo ṣe kà á. Wọ́n kọ́kọ́ ta fọ́ọ̀mù síta. Àwọn ọmọ oyè tí wọ́n mọ̀ pọ̀ mọ́ ilé ọba làwọn ti wá, oníkálukú wọn ò ra fọ́ọ̀mù yìí. Ó ní gbèdéke ìgbà tí wọ́n máa fi ra fọ́ọ̀mù yìí dà. Nígbà tí wọ́n bá rà á tán, bá sọ pé fọ́ọ̀mù ti kílòsì, ọmọ ọba kankan ò tún láǹfààní láti ra fọ́ọ̀mù yìí mọ́. Nígbà náà ni wọ́n wàá mú àwọn tí wọ́n ti ra fọ́ọ̀mù yìí, wọ́n bá ṣe 12, wọ́n bá ṣogún, kódà kí wọ́n ṣọgọ́rùn-ún 2, wọ́n á kó wọn lọ fún àràbà ìlú Ògbómọ̀ṣọ́. Oyè kan ní àràbà jẹ́ nínú àwọn oyè ìbílẹ̀ inú ìlú. Àwọn ni wọ́n dífá, ni wọ́n bífá léèrè wípé ta ni o nínú gbogbo àwọn tá a kó sílẹ̀ yìí, ta ló yẹ lọ́ba nínú wọn? Lásìkò yìí náà nífẹ̀ẹ́ ẹlẹ́rìí pé ó bá wọn dáhùn wípé lágbájá ni kẹ́ ẹ mú o. Ṣàdédé la rí wípé bàbá kan tó lóun, àwọn ni wọ́n pera wọn ní mọ́gàjí ìlú, àwọn ni mọ́gàjí ìdílé ọba. Wọ́n láwọn ni wọ́n mú Pásítọ̀ Ọláoyè Àfọlábí Gàdí tí wọ́n fi Amẹ́ríkà ṣebùgbé, tí wọ́n sì jẹ́ pásítọ̀ ní Redeemed Christian Church of God tó wà ní American branch. Wọ́n ní bàbá yìí nìkan ṣoṣo ló mú pásítọ̀ yìí o, ló dá nìkan mú, kódà láì gba fọ́ọ̀mù. Wọ́n sì mú wọ́n mú lọ sọ́dọ̀ gọ́fúnà dàrẹ́ẹ̀tì ni, wọn ò mú dúró lọ́dọ̀ àràbà ìlú Ògbómọ̀ṣọ́. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ọ̀nà tí wọ́n ń gbà fi gbé arákùnrin yìí síbẹ̀, wọ́n ní kò tiẹ̀ sí ní tó jọ mọ́ṣẹ̀ṣẹ̀ inú ẹ̀ rárá o. Kódà wọ́n ní bó bá rúni lójú, àbílẹ̀ léèrè. Àwọn ò bilẹ̀ léèrè rárá o. Wọ́n ní Ọlọ́run ló rán àwọn láti wá jọba. Ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá àtàtà, ẹ gbọ́, kí ni pàtàkì ìṣẹ̀ṣe gan ní inú àjọba àjọba? Ṣé bó ti ṣe rí nígbà ìwáṣẹ̀, ṣé kí wọ́n bẹ́gi lù báyìí ni? Islam ti dé, Christianity ti dé. Bọ́ba ò bá kí ń ṣe mùsùlùmí, yóò jẹ́ Kristẹni. Ẹ gbọ́, kí lẹ̀yin rò sí? Sọ́nà Kristẹni ni kí wọ́n máa fi jọba nísìnyí ni, àbí ọ̀nà mùsùlùmí? Àbẹ́sìn tó ní kálukú bá ti ń sìn lẹ́ni tọ́ba bá kàn, sọ́nà ẹ̀sìn ẹ̀ ni kí wọ́n máa fi jẹ ọba ni, àbí kí wọ́n tiẹ̀ kúkú máa tò wípé bí mùsùlùmí bá kú òun bẹ́ẹ̀, Kristẹni ni kó bọ́ síbẹ̀ o? Àbí kí wọ́n tiẹ̀ má fi gbogbo tó ń jẹ́ṣẹ̀ṣe, kí wọ́n yọ kúrò pátápátá nínú àjọba àjọba nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ àwọn bó ti rí níjọ́ náà nígbà tí wọ́n fi ṣáà lè pè lọ́lá ní kábíyèsí ṣá, ẹ jẹ́ ká sọ pé pásítọ̀ Ọláoyè Gàjí, nígbà tí wọ́n fi hàn gbogbo ilé wípé ẹni tí ó jẹ́ Ṣọ̀ún rèé o nílùú Ògbómọ̀ṣọ́, bó ti rí jọ́ náà rèé. Ẹ jẹ́ á bá wọn débẹ̀.
Kékeré sí náà pa ó wá dàgbà, ó ti dàgbà ní títí.
Wọ́n sọ tọwọ́ rẹ nu o.
Fún gbogbo ojú tó ń wo iléeṣẹ́ BBC lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú Ògbómọ̀ṣọ́ la wà nínú ààfin ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ibi tí ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọba fún ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ọmọọba Afọlábí Ọláoyè Ghandi, tí àgbọ̀pọ̀ ti wá sí ààfin tó ti já ìwé oyè lé e lórí. Ẹ má jẹ́ ká gbàgbé pé ó ti tó bá tó á di ọdún 2 gbáko nínú oṣù kejìlá ọdún yìí tí ìlú Ògbómọ̀ṣọ́ ti wà láì ní ọba. Ṣùgbọ́n àárín ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tọwọ́ bọ yíyan ọmọọba Ọláoyè Ghandi gẹ́gẹ́ bí ọba, tí ètò sì ti bẹ̀rẹ̀ nínú ààfin ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà ní a wà yìí. Ìkànnì BBC News Yorùbá ni a sì mú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti àárọ̀ tí ìròyìn ti kàn pé ọmọọba Ghandi ti wọ ààfin láàárọ̀ yìí, ní ẹsẹ̀ ò ti gba èrò nínú ààfin ti ìlú Ògbómọ̀ṣọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ sì jáde láti wá fojú gan ní ọba tuntun tí wọ́n fẹ́ já ewé oyè lé lórí. Ìkànnì BBC tí wọ́n fẹ́ ṣe, ìkànnì BBC News Yorùbá kí ó wọnú ààfin wá.
Tó Pásítọ̀ Ọláoyè Àfọlábí Gànjí, ẹ jẹ́ ká sọ pé ọba elect, ọ̀kábíyèsí elect nílùú Ògbómọ̀ṣọ́, torí pé wọn ì tí ì dọba. Ẹni tó ṣẹlẹ̀ òun làwa náà ń gbọ́ yìí. Ẹni yìí ni wọ́n ti yàn wípé òun ni ó bọ̀ sórí àpèrè bàbá bàbá rẹ̀. Ṣùgbọ́n Àràbà kò ṣàìsọ̀rọ̀ o, àwọn bàbá àwọn náà ṣàìsọ̀rọ̀, àwọn afọbajẹ wọn ṣàìsọ̀rọ̀ wípé ní tàwọn ń tàwọn o, àwọn ò tí ì lọ́ba. Wọ́n ní ní tàwọn ń tàwọn, àwọn ò tí ì lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká gbọ́ kí nìdí tán fi sọ bẹ́ẹ̀, kí ni tó fà á, kí ló ṣẹlẹ̀. Ẹ já lọ gbọ́, mò ń bọ̀.
Olórí ẹbí ìdílé Láòyè tí mo sì ń darí gbogbo ìdílé Láòyè, Mọ́gàjí wà, ṣùgbọ́n èmi lórí ẹbí. Mo wá ń gbẹnu sọ fún gbogbo ìdílé wípé èmi lólórí ẹbí Alhaji Garuba Lawal Tẹ́wọ́bọlá Ọláòyè tí gbogbo èèyàn mọ̀ sí Cashman. Fọ́ọ̀mù tí gbogbo ilé tí wọ́n ṣe tí wọ́n tẹ̀ àti tà ó ti tán, àti close fọ́ọ̀mù tí ọ̀sẹ̀ nìkan kan tó lè gba fọ́ọ̀mù mọ́. Mọ́gàjí yìí tó jáde nílé àwọn Ghandi, ó wá lọ tẹ fọ́ọ̀mù lọ́wọ́ ara rẹ̀ léè tí sẹ́kítì ìdílé tó yẹ kó sáyẹn rẹ̀ kó sáyẹn kéèdì bí ti sọ ẹ̀.
Nígbà tá a ta fọ́ọ̀mù, wọn kò tún ní ká má ti sí. Gandhi sì wálé nígbà yẹn, wọ́n wálé ní 40 ọjọ́ bàbá. Nígbà wọn bí tẹ́lẹ̀, ó lóun ò ní interest. Nígbà tó lóun ò ní interest, gbogbo wa lọ ló bá padà sí US. Nígbà wọn padà sí US tó dé tó tún dọ̀nù, lọ́bọ̀ wá ní òun ní interest. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò mọ ibi ó belong sí. Àwọn èèyàn náà wọ́n sọ fún pé ibi tó belong sí níbi dé ibi ilé yìí ní ìwà ẹ̀yìn ni a sọ fún un. Nígbà wọ́n sọ fún un tó wá ní òun náà ní interest láti ra fọ́ọ̀mù. By then fọ́ọ̀mù ti close. Gbogbo ilé ti gbà pé kí fọ́ọ̀mù close, wọ́n sì ti close fọ́ọ̀mù àti close fọ́ọ̀mù ní bàbá Mọ́gàjí bẹ́ẹ̀ pé ọmọ wa láti inú ilé kan náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn bàbá Mọ́gàjí àwa lọ print a form on his own without the knowledge of the family, without my conscience. Kò sọ nǹkan kan fún mi. Ó di pé ń dá nǹkan rẹ̀ tí ó ti mú secretary mi.
Gbé fọ́ọ̀mù tó bá close bí ó bá close, ṣèbí ńgbà táwọn ọmọ ọba bá dé tí wọn bá láwọn fẹ́ gba fọ́ọ̀mù tí wọn fẹ́ forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba, ṣé èmi ní sọ pé kí wọn má forúkọ lẹ̀? Ńgbà tá a tó dé họ́ọ̀lù láì gba fọ́ọ̀mù, láì gba nǹkan kan, àwọn méjì tó forúkọ sílẹ̀ ńbẹ̀ tí àwọn káńsù gan tí wọn witness ẹ̀ pé àwọn méjì yìí o, ẹ jẹ́ wọn forúkọ lẹ̀. Ṣé èmi náà mo tún ṣe yín? Inú 25 èèyàn, bí Fọlábí ó gba fọ́ọ̀mù, bí ó gba nǹkan kan, alẹ́ nìkan ṣoṣo ni wọ́n mú.
Gandhi bá sọ pé túláàsì òun ó joyè, òun ò lè jẹ oyè. Ó ní God ló rán òun nìkan ò lè dáhùn dúró. God ló rán àwọn tì náà, àwọn náà ní God ló rán àwọn pé kí àwọn náà wá jẹ oyè. So ẹjọ́ méjèèjì tí ń bẹ court up till now. Wọ́n ṣe fi judgement sí 3rd and 12 October.
Kìsì pààlà náà ti lọ́mọ ìyá ti lọ́mọ yẹ wálẹ̀, ṣùgbọ́n òfin ilé ẹjọ́ làwọn afọ́ gbọ́dọ̀ tẹ̀lé. Àfẹ́ ṣe gọ́fúnà yìí rárá, àmọ́ páwọn ayé ni ẹ̀ dà láàmú. Tọrọ sọ ọ ti sọ tẹ́lẹ̀ yìí pé ní tí ó da ìdílé rú, tí ó dà lùkàn rú, òun ọ̀fẹ́, òun ò sì fẹ́ ọba tí wọ́n jẹ tí wọ́n yọ eléyìí. Wọn à ń sọ fúnjọba pé wọ́n mọ̀ tíráì pé wọ́n fi jẹ oyè, kìí ṣe ọmọ iye gidi fún ìlú Ògbómọ̀ṣọ́.
Bí àwọn bàbá wa ṣe é ṣe láyé jọ̀hún ńlá ṣe, àwa la lẹ́tọ̀ọ́ nígbà tá a bá ṣe tán láàgbé àwọn oníṣẹ̀ṣe wa, wọ́n bá ní dáfá. Tí wọ́n bá bá ní dáfá tán, ìjẹun wọn bá ẹni tí ọba bá mú A wà mú lọ, àwa lá mú lọ sọ́dọ̀ àwọn, á tún pè wọ́n pé wọ́n mú lọ sọ́dọ̀ àwọn afọbajẹ.
Bí ìdílé bá fẹ́ yan ọmọ yè oyè yìí, tá a bá yan tá a yàn, á gbé lọ fáwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n àpúrúfù ní tá a bá gbé lọ ọ̀dọ̀ wọn. Ó ti yé yín, àwọn tí wọ́n gbé gáàdì sókè yìí síta nìsín, wọn lọ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, wọ́n fẹ́ bàbá Ògbómọ̀ṣọ́ jẹ́ ni. Níwọ̀n bá àgbàtà sí ń bẹ láyé, a fẹ́ bà ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ sílẹ̀ de àwọn ọmọ wa.
Tí ọba bá wájà, ẹlòmíín náà ni ó gorí ìtẹ́. Nínú ìdílé ọba tí ń bá ń jọba, tí ọba kàn, àwọn ni wọ́n fa ọmọ yìí kalẹ̀. Wọ́n lè jẹ́ mẹ́ta, wọ́n lè jẹ́ mẹ́rin, wọ́n lè pógún, wọ́n lè tó 200. Tí wọ́n bá fà kalẹ̀ nínú ìdílé, wọ́n ó ké sáwọn afọbajẹ pé àwọn tí a rí nì. Àwọn afọbajẹ, àwọn ni wọ́n kọ̀ǹsọ́tà wa tá a jẹ́ àràbà ìlú pé àwọn tí wọ́n mú wá nì láti yẹ̀ wọ́n wò, káwo ta ni ojú tiẹ̀ tó bá kún láti lò.
Ẹ jẹ́ kí ẹni tó lòun ó béèrè lọ́wọ́ fáwọn, ẹ jẹ́ kó sọ gbangba kí gbogbo ayé ó gbọ́ pé ìgbà tó yẹ wù mí Ajagungbadé tí ọ̀jẹ̀ sọ̀hún o, Ifá ni wọ́n fi mú un. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ńbẹ̀ nítòsí báwọn. Ìgbà tí bàbá Lánìpẹ̀kun tí ó jọ oyè tí ó jẹ́ Ṣọ̀ún 1944, wọ́n béèrè lọ wọn, Ifá wo ni wọ́n dá tí wọ́n fi mú un. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n ó jókòó, ẹni tó bá kù lágbàá lé inú àwọn ọmọ tí bàbá yẹn bí, òun ni wọ́n fà kalẹ̀ tí wọ́n fi joyè fún èédú yẹn ńgbà náà. Irú ẹ̀ làwa náà sì ṣe inú pálọ̀ mi bí ni wọ́n ti ń ṣèpàdé.
Àwa retí retí pé wọ́n fẹ́ẹ̀ dé, ṣùgbọ́n a padà gbọ́ nǹkan kan. Nǹkan tá a rí ni wípé ọwọ́ ìjọba òun náà ni wọ́n fi jẹ ọ̀rọ̀ náà, nípa wípé gbogbo wa la mọ̀ pé gbogbo wa náà la wà lábẹ́ òfin. Òfin tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún àtúnṣe rẹ̀ ṣe, gómìnà ó ní àṣẹ láti fi ẹni tó bá wù sí orí ipò. So a padà gbọ́ wípé ọmọọba Ghandi Ọláoyè òun náà ni wọ́n mú gẹ́gẹ́ bí ọba ìlú Ògbómọ̀ṣọ́ tí gómìnà fi òǹtẹ̀ tẹ̀ gẹ́gẹ́ bí ọba l'Ógbómọ̀ṣọ́. Nípa wípé pásítọ̀ tàbí oníwàásù ńlọ́jọba, àfaramọ́, ṣùgbọ́n gbogbo ẹni yòówù tó bá jẹ, ìjọba ló fi jẹ ní o, àwa náà la fi jẹ ní o, tó bá ti lè gbà wípé òun ó ṣẹ̀ṣẹ̀ ṣe, àwa ò ní takò, nítorí ìṣẹ̀ṣe ló bí gbogbo ẹ̀sìn yòókù, àti mùsùlùmí àti Kìrìsìtíẹ́nì, inú ìṣẹ̀ṣe ni wọ́n ti jáde wá. Ṣọ̀ún àkọ́kọ́ oníṣẹ̀ṣe ni, Ṣọ̀ún ẹ̀kejì oníṣẹ̀ṣe ni, Ṣọ̀ún ìkẹta oníṣẹ̀ṣe ni. Nígbà tó di wípé ọ̀làjú ẹ̀sìn ó wọ ìlú ní kálukú tó ẹ̀sẹ̀ ń gba ibi àwọn ẹ̀sìn yẹn lọ. So rúùtù wọn inú ìṣẹ̀ṣe ni ńlọ wà. Ipò yẹn sì ti kọjá tẹ́nìkan ọ̀jẹ̀ tí ó sọ wípé nítorí pé òun jẹ́ pásítọ̀ òun ò ní ṣẹ̀sìn ìbílẹ̀, torí ó ní tí wọ́n ń ṣe kí wọ́n tó dépò ọba. Tí a bá dáfá, tá a dá nǹkan kan, ọba ọ̀sà wọ̀ pẹ̀bí. Tí ọba sì wọ̀ pẹ̀bí, ó ní tá a ṣe ń bẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ni a gbọ́dọ̀ ní láti ṣe.
Tí kábíyèsí ọba wọ̀ pèbí, kìí sòòṣà ní pèbí. N tí a ń pè ní pèbí ṣe ń sòtọ́ ọ̀rọ̀ fún yín. Tá a bá fi sínú yàrá ìtọ́ba lọ́jọ́ 7 ń bẹ̀, á máa kọ́ bí wọ́n ṣe ń ṣe ọba ni wọ́n ń pè ní pèbí. Kò ìwọ̀n èyí sòòṣà kankan ń bẹ̀. Tó ọba dórí àléfà o, tí àwọn eléégún bá fẹ́ ṣe égún o, gbà wọ́n láàyè kí wọ́n ṣe égún wọn o. Tí wọ́n bá fẹ́ ṣe ọdún ìbílẹ̀ o, gbà wọ́n láàyè kí wọ́n ṣe o.
Orí ọ̀fẹ́ kéèyàn ọmọ ṣẹ̀sìn kan wà, orí ọ̀fẹ́ kéèyàn sì di lọ́la kéèyàn sọ pé ẹ̀sìn yẹn o mi ò ṣe mọ́, ọ wà láti bọ́ sínú ẹ̀sìn mi. Ntọ́ bá mú èèyàn tó fi kúrò nínú pásítọ̀ tó lóun fẹ́ di ọba, ó yẹ kó mọ̀ wípé ìṣẹ̀ṣe lòun ṣe kíni o, lòun ti padà sí. So ohun àtijọ́ yóò ṣe kíni o, yóò kọjá lọ níwọ̀nba àgbà tí wọ́n bá ti gbà bẹ́ẹ̀. Àti ìrísọ̀hún kankan tá a lè kà l'Ógbómọ̀ṣọ́ wípé ńgbà tó jẹ́ o, torí mùsùlùmí ni bàbá tó gbéṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn wọn. Àmọ́ ńgbà tí wọ́n dé ipò ọba, àti mùsùlùmí àti Kìrìsìtíẹ́nì àtẹ̀sìn ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣe kíni o, òun ni wọ́n gbà láàyè. Ẹni tí ó jọba tí ó dádé, torí kìí ṣe adé Jerúsálẹ́mù, kìí sì ṣe adé Mẹ́kà, adé ìṣẹ̀ǹbáyé ni. Ẹni tí ó jọba tí ó dádé ìṣẹ̀ǹbáyé, ó di dandan kó ṣèṣẹ̀ṣe.
Ṣé rí ilé Láòyè, ilé tí mọ̀lẹ́bí rẹ̀ gbòòrò ni. Tá a bá bẹ̀rẹ̀ sí ka yàrá kọ̀ọ̀kan, ó tó 10.
Torí ilé Láòyè ilé ẹyọ kan ni, ṣùgbọ́n àwọn yàrá tí wọ́n gbé ìyá wa níyàwó sí ó tó bíi 10. Àwọn ọmọ tí wọ́n forúkọ sílẹ̀ wọ́n jẹ́ 25. Ṣẹ̀rí papọ̀ dáadáa. Nínú 25 wọ́n sì mú Àfọlábí. A sì sẹ́ndì orúkọ rẹ̀ láti Ògbómọ̀ṣọ́, a sẹ́ndì ẹ̀ lọ sí gbòòrò Ìbàdàn. Àwọn ọmọ tiwọn tí àwọn náà ló kọ ní tí wọ́n fẹ́ joyè, tọ́bájọ́ ọmọ wọn kan ni wọ́n mú, ṣé wọ́n fàlébù kan? Gbogbo lẹ́tà sì ń wí yìí, kò sẹ́nìkan tó lè bú bàbá ara wọn pé lágbájá yóò bá bàbá rẹ̀, kò sóńtọ̀. Ọmọ bàbá kan náà ní gbogbo wa, àmọ́ búyà ara wa o, ṣùgbọ́n tó bá jẹ́ ti bàbá kò sí ń tọ́jọ́ nù. Gbogbo àwa tá à ń bá tiẹ̀ ní ẹ̀hónú kan àbẹ́ míì, gbogbo wa ká lọ pa gbogbo èyún tì, ká fara mọ́ nǹkan tí Ọlọ́run ti wí. A dúpẹ́ lọ́wọ́ Mákindé púpọ̀ gbà, the governor of Oyo State. Ó kù sùúrù, ọkàn rẹ̀ ó balẹ̀.
Àwọn kan lọ́rọ̀ ẹ̀sìn, mo èmi ò rò wọ́n ń purọ́ mọ́ wọn ni o, nítorí pé yóò wá ṣe jọ́rọ̀ ẹ̀sìn. Bàbá tó gbéṣẹ̀ ó lò 48 years and he's a Muslim. Àwa máa ṣe pé gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú ìdílé wọn, a máa ṣe wípé amọ̀kọ́mẹ́kọ ni wọ́n ni, wípé ara àwọn lẹni tó lò 48 years wọ́n wà pé dandan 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 kí Muslim kó tún wọ́n ń purọ́ mọ́ wọn ni o. Kò jẹ́ jẹ́ àwọn náà. Èmi ọ̀gbọ́njú mọ̀ pé Ògbómọ̀ṣọ́ wọ́n ń jíjẹ ẹ̀sìn, mo jíjẹ ẹ̀sìn ní Ògbómọ̀ṣọ́. So àwọn tí wọ́n sọ wípé ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn ni, kì í sọ lọ́rọ̀ ẹ̀sìn mẹ̀sìn o. Àwọn Muslim náà wọ́n èsì amọ̀kànmẹ́kọ o. Wọ́n mọ̀ pé bàbá tó gbéṣẹ̀ 48 years ló lò. Ṣe mọ̀ pọ́dún 2 yìí náà á sì mọ́ ti bàbá ni pé 50 years, lẹ́yìn 50 years. So tẹ́lẹ̀sìn míì bá wá débẹ̀, àwọn Muslim rọ wọn purọ́ mọ́ wọn ni, kò jẹ́ rí bẹ́ẹ̀.
Àwọn afọbajẹ ti fi Ọmọọba Ghandi jẹ́ Ṣọ̀ún ilẹ̀.
Tó agbọ́nsẹ́ oyin sẹ́ ìkàmàdù náà sẹ́ ojú olóko rèé kàndùkàndù. Ta ló yan Ọláoyè o? Pásítọ̀ Ọláoyè Ghandi ṣẹ́lù ló yàn ni, Ifá ló yàn ni, ṣọ́ọ̀ṣì ló yàn ni, àbí àwọn wàrẹ̀fà fọbajẹ? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Ohun tó lọ lọ́wọ́lọ́wọ́ rèé nílẹ̀ Yorùbá. Yorùbá ní àìfọ̀wọ̀fágbà ni ò jẹ́ káyé gún. Ta lẹ́nu yẹ ká gbàgbọ́? Ṣé mọ́gàjí ni àbí olórí ẹbí? Ta lẹni náà tó yẹ kó yan ọmọ oyè tí wọ́n fi yan Ṣọ̀ún sí orí àpèrè bàbá rẹ̀? Ohun tá a rí rèé o nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ á ṣe bó ti yẹ kó rí, ẹ jẹ́ á ṣe bó ti yẹ ká ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Ṣùgbọ́n kinní kan ni mo rí lárídájú wípé nílẹ̀ Yorùbá yìí, láyé àtijọ́ làwọn bàbá wa kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ o. Àmọ́ láyé ìsìn, bí Ifá fúnra ẹ̀ bá rí 5 million torí jíìpù kọ̀ọ̀kan, ó ti yé yín, Ifá pahùndà, orí ibẹ̀ lẹ́níkálùkù dúró lé. Kódà ẹni tí kì í ṣèdílé ọba níbi tí wọ́n bàjẹ́ délé ní, ó lè wá jọba pàápàá. Ìsìn láwọn tí wọ́n máa pàtànkítàn ni wọ́n máa fìtàn balẹ̀. Lẹ́wọ́n máa gbọ́ 1944, 1922, ìdílé bàbá ẹ̀ tìjọba rí, wọ́n á sì pàtàn ìtàn àbámu tó bá ti lówó lọ́wọ́. Ibi abára wa lẹ̀ Yorùbá rèé, ẹ jẹ́ á ṣe dáadáa. Èmi wí tèmi o, ibi tí mo rí dé rèé o. Mo sì rò pé àbí kí n fi kan kún. Ó dàárọ̀.
Kábíyèsí o.
Àwọn náà ni àwọn náà ni.
Ní ìlú Ògbómọ̀ṣọ́ yóò dára fún wa.
Àmín.
Yóò jẹ wá kalẹ̀.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa tẹ̀síwájú. Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ lórúkọ Jésù Olúwa yóò wà pẹ̀lú wa. A máa rọ òkè ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Ọpẹ́ wa tá a dá kọ́lọ̀ ń gbà sáyọ̀ ọ̀pẹ fún wa. Àti ọba wa tuntun kú oríire. Ọba Afọlábí Ọláoyè. Ọláoyè. Fún wa. Ìdàgbàsókè dáadáa lásìkò tí Ọlọ́run kò fi pa á lé. Kúnkún ẹ̀mí àlàáfíà kọ́lọ̀ bá wa jogún ẹ̀ fún wa. Bismillahir Rahmanir Rahim. Allahumma malikal mulk. Tu'til mulka man tasha. Wa tanzi'u man tasha. Wa tu'izzu man tasha. Wa tudhillu man tasha. Biyadikal khayru al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim.
Gbogbo olé ni ojú ẹgbẹ́ mọ̀jẹ̀ gbogbo ẹ̀yọ́ ọkọ lé wọn nígbà ọba pẹ́ títí ẹni ọkọ lé àmọ́ ṣàṣebalẹ̀ gbogbo ọ̀yà ni ojú ẹgbẹ́ mọ̀jẹ̀ gbogbo ẹ̀yọ́ ọ̀dájà ó ní wọ́n bá pẹ́ títí ẹni ọ̀dájà àmọ́ àkọjà fún ojú ẹni ní ojú ẹgbẹ́ wọ́n máa ń mọ̀jẹ̀ gbogbo òṣùgbó ọ̀rẹ́ ní tó bá jẹ́ ẹ̀dán ẹ̀dẹ̀ ìkú láyé lágbára Olódùmarè ní kábíyèsí ní olókùnrin àti olóyè àwọn èèyàn tó bá ti ní ojú orógbó orógbó kábíyèsí ẹ̀gbọ́n ẹ̀kọ́ àṣẹ àṣẹ ní gbogbo rẹ̀ yóò rí bẹ́ẹ̀ yóò sábẹ́ òkú.
Sílẹ̀ ẹ̀sùn jẹ́ ọkùnrin bàbá ṣe sọ́kùn ẹ̀jẹ̀ ẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá jọba ẹ̀jẹ̀ àtọ̀ ní kábíyèsí ẹ̀yẹ lẹ́nu. Kárùkúlẹ̀ àmọ́ mẹ́ta ọ̀rọ̀ fún ọlọ́pàá ọlọ́pàá. Ìbàrùbá ló ti wá ọdẹ òkèdè. Ó sì sọ̀kọ̀ òkúlọ́lá. Òkú lọ tọ́pọ̀. Ara wọn ni kó bí owó. Kó bí owó bímọ. Ó bímọ tọ́pọ̀. Ara wọn ni olóko olúwọ̀pọ̀. Ara wọn ni báyìí wọ̀. Ara wọn ni olóko.
Ojú tó wà lẹ́ẹ̀kan sí ààfin ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí, níbi tí ìròyìn ti kàn wá wípé ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun ti wọ ààfin, tí àwọn afọbajẹ́ sì ti já ewé oyè lé lórí. Ẹ má jẹ́ àgbàgbé pé láàrin ọ̀sẹ̀ tó kọjá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fọwọ́ sí wípé kí ọmọọba Ọláoyè Ghandi ó dé orí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà láti àárọ̀ tí àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ ti gbọ́ pé ọba tuntun ti wà ní ààfin ni wọ́n ti ń rọ́ kẹ̀tẹ̀kẹ̀tì kẹ̀tíkẹ̀tì wá sí inú ààfin. Iléeṣẹ́ BBC News lẹ́ẹ̀kan sí ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí, ìkànnì BBC.
Owó tuntun ni làwọn ilé epo máa ń ná àti báńkà. Mo dúpẹ́ sábìkì báńkì mi mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ìjọba ìyá ìyàbọ̀ ọ̀gá àkọ́ mi lọ́lẹ̀ torí ẹ̀yà àti bẹ́rẹ́sìà ẹ̀fẹ́ máa fẹ́ra ní lọ́gbẹ́ gbogbo ayé ní ọ̀pọ̀ torí Olódùmarè. Wọ́n máa kọ́ ìlẹ̀ ní ilẹ̀ tó bá tẹ̀lé sí ẹni pàtàkì pọ̀ ṣé káyọ̀ ọ̀tàlẹ̀ kò tó lọ́wọ́ ẹ wá láwọn ọba kan tiẹ̀ tiẹ̀ wọ́n máa talẹ̀ kan fún gbogbo èèyàn mẹ́fà wọ́n bá kú ewu ní sùúrù bábá dọjọ́ ìdájọ́ ìpínlẹ̀ nìkan ò ní kùtù kanra wọn lọ ọjọ́ tá a lè sọba lẹ́rú ọ̀rẹ́ mi o àwọn orin bó ṣe jẹ́ ó lóògùn bóyá ní ewu ọ̀run rẹ̀. Olúwa ní àìsá lọ lọ́rọ̀ ló dé ẹwọ́rọ̀ mi sọ èsì ní gbàgbọ́ ojúkú ọba ṣèbí ní jogún mi ó ti kọjú ẹ̀ ní orí lórí ṣe èèyàn tó ní kó wá ń dá ìbáṣepé bórí bá tó là ní dárí láyé orí rẹ̀ kẹ̀sì ọmọ pé orí òkùnkùn ní ìbáṣọ láàrin ẹyẹ ẹ̀rọ orí ẹyẹ ní. Ahọ̀rẹ́ mi ọmọ alápàmọ́jọ ọ̀ra níbo ló ti mèrè ń lọ. Ṣé kábíyèsí tí pọ̀ ní àbí èwà? Olúwàtẹ̀ná bàbá mi dúpẹ́ kábíyèsí lórí pé mọ́ lọ́mọ ìyá ìyàbọ̀ eré ọ̀pọ̀ mọ́ alájí ń gbàrà àgbà.
Lẹ́ẹ̀kan sí ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìlú yóò mọ̀ mú wá sí ojú ìwòran yín.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.